Mo ń gbọ́ yín sà.
Ẹ gbọ́ mi dáadáa?
Mo ń gbọ́ dáadáa sà.
Ayé ìgbẹ̀gbẹ́ rẹ̀ yìí kò dáadáa.
Ok.
Ẹ̀hẹ́n. Mo ní àwọn daddy wa àtàwọn mummy wa, iṣẹ́ tí wọ́n rán mi sí mo fẹ́ jẹ.
Gbogbo kiri family pátápátá.
Ok sà.
Ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ sọ fún mi tí mo fẹ́ kẹ́ ẹ sọ fún gbogbo àwọn èèyàn kí wọ́n gbọ́. Kí ni plan tẹ́ ẹ sọ pé ẹ ní tó wà lọ́kàn yín tẹ́ ẹ ti ń plan fún láti bí ọdún kan àbọ̀ sẹ́yìn, ẹ̀yin àtìyàwó yín?
Ah, ẹ ṣé gan-an, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan-an. Àti ará ilé àtàrà oko àti gbogbo àwọn tí wọ́n rí nǹkan tí mo pass through tó fojú inú rí tó fi ní mo ní ìdásílẹ̀.
Wàláì. Torí ẹ̀ bí wá ojú inú náà lò.
Mo dúpẹ́, mo dúpẹ́, bẹ́ẹ̀ ni, mo dúpẹ́, mo dúpẹ́. Àtàwọn tó ti ṣe, àtàwọn tó ní agbára tó fẹ́ ṣe tìbọ̀ tí kò sí agbára, Ọlọ́run á dá gbogbo wa lóhùn.
Àmín.
Gbogbo ibi tí bàtà tó ní kálukú lẹ́sẹ̀, Ọlọ́run á fi òróró ìtura sí.
Àmín, àmín.
Mo dúpẹ́ gan. Nǹkan tí ó ti wù mí láti ṣe for many years ago ni pé torí èmi mò ń hustle, ìyàwó mi ò tí ì máa ṣiṣẹ́.
Ok. Ok. Ok.
So plan mi ni pé mo fẹ́ establish ẹ̀.
Ok.
So tóun bá rí mú wá, tí mi náà jáde lọ tí mò ń rí mú wá, life máa easy
Ok.
fún àwọn méjèèjì.
Ẹ mo rí pé ṣàlàyé àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe.
So plan, bẹ́ẹ̀ ni.
Ok.
So àwọn nǹkan tí mo ní lọ́kàn láti ṣe ni pé at least kí n bá a gba container.
Kẹ́ ẹ bá wọn gbá, àbẹ́ máa bá wọn ṣe, àbẹ́ máa bá wọn ṣe àbí?
Then ẹ kájọ àjọ máa ṣe náà ni partnership làwọn méjèèjì.
Ẹ̀rọ ẹ̀yin lọ́kọ́, ẹ̀yin lọ́kọ́, ẹ̀yin lọ́kọ́.
So mo fẹ́ bá
Ẹ jẹ́ ká sọ pé kẹ́yìn ṣe, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ yẹn.
Ok, mo fẹ́ gba container.
Ṣé bí ẹ̀ rẹ́ǹtẹ̀ àwọn náà máa ní?
Mo dẹ̀ fẹ́ òun ló máa ní a máa rà á nì.
Ẹ̀hẹ́n, tí mò ń sọ nìyẹn. Ẹ máa bá wọn ra kọ̀ǹténà yẹn, kọ̀ǹténà yẹn tó bí èlò?
A máa rà á nì. Ah, báyìí ní sábà ní ká wò ó, 200, 200 sí 250 ṣá, 200, 250 ni.
200, 250. Ok, ẹ jẹ́ ká ní 250, ẹ jẹ́ ká mú 250.
Bẹ́ẹ̀ ni, container ní, ok, container báyìí.
Eléyìí tó dáa. Ok.
Yes.
Ọjà tẹ́ bá fẹ́ bá wọn rà ní irú ọjà wo náà fẹ́ máa tà?
Tí a fẹ́ bíi ráìsì, ẹ̀wà, gàrí láti foodstuff ṣá.
Lápòlápò tí wọ́n máa rà pò àpò ẹ̀ sínú ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni, níwọ̀nba níwọ̀nba.
Bí èlò lẹ́rù pé tó bá ṣe kọ̀ǹténà yẹn tán, bí èlò lẹ́rù pé wọ́n lè fi kó oúnjẹ sínú ẹ̀ táwọn yóò dẹ̀ máa rà nínú àdúgbò yẹn?
Ah, bí Nàìjíríà ṣe wà yẹn ṣe ìjọba sì rí bí á bíi 750, 800 àbí 850 ṣá, because now bag rice cost 74,000.
Ok.
So èèyàn máa kọ gé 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 náà ni àwọn restart.
Irú báàgì ráìsì méjì bá jẹ́ fẹ́ tarú nǹkan ẹ̀rọ ẹ̀kan gbé bí báàgì méjì.
Bẹ́ẹ̀ ni.
Wọn gbọ́dọ̀ ta less than, kò gbọ́dọ̀ dín. Kán gbé odidi méjì wọlé, kán gbé àpò ẹ̀wà wọlé, kán gbé gbogbo gálọ̀nù epo, òróró, gbogbo ẹ̀ kán gbé wọbẹ̀ nínú àdúgbò yín. Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ sà.
Ẹ̀hẹ́n. So ẹ wá ní bí èmi lẹ́yìn wẹ́n lè fi kó ọjà sínú ẹ̀yẹ tẹ̀ ń sọ.
Tàbá bí 750, 800 ṣá.
Ok, tá a bá ṣírò bíi 800 mọ́ 250 tẹ́fẹ́ fi ṣe kọ̀ǹténà, ó jèlò?
Ó jẹ́ 800, 250, that is 1,050,000.
Ok, àsìkò tí mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, owó tá a ti get so far ó ti wọ 1.420.
Okay sir. Okay sir.
So bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà lórí ìlà yìí sìn, mo fẹ́ kí ok, ó yẹ ojú fóònù kẹ́ text account number yín sí mi bẹ́ẹ̀ yẹn.
Okay sir.
Ó yẹ ká ẹ lè fi ṣe tẹ́ bá minimize fóònù yẹn, ẹ send account number
Ẹ jẹ́ kí o bí a mo lè rí minimize. Okay sir.
ẹ àtorúkọ, ẹ má ti kúrò lórí ìlà yẹn.
All right sir.
So mo fẹ́ send owó yẹn sìn ká tiẹ̀ kọ́kọ́ mú yẹn kúrò ńbẹ̀. Ẹ̀yin yẹn má bínú, iṣẹ́ tẹ́ ẹ rán mi ni mo kọ́kọ́ fẹ́ jẹ́ o.
Ṣé báyìí ṣá?
At least wọ́n níbi ok tàbí ẹ wo, ẹ drop kẹ́ ẹ pè mí padà immediately, ẹ pè mí padà immediately tẹ́ bá ti send ẹ̀ tán sìn.
Ẹ WhatsApp call ni.
Ó yẹ ẹ drop ẹ kẹ́ ẹ pè mí padà immediately.
All right sir.
Ẹ̀yin èèyàn, akọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ná. Mr. Oríyẹmí Babátúndé, ayé ìgbẹ̀ngbẹ̀, ṣe ń gbọ́ mi?
Ọpẹ́ la wá dùn o, la kọ́kọ́ fẹ́ dúbẹ̀.
Kó tó di pa lọ sórí ètò.
Bẹ́ẹ̀ni,
Ṣe rí Friday ní daddy wa kan ní ká dúró dè, ṣùgbọ́n mo rò pé tó bá tún fẹ́ ṣe sí i padà kó fún wọn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tá a ṣe ti bàbá Mohbad alákọ̀ọ́kọ́, bá a ṣe ṣe náà nìyẹn. Mo rí i pé ọ̀la lè pẹ́ jù fún Mr. Àfin. In fact, Friday máa pẹ́ jù pẹ̀lú condition tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyẹn mo ṣe ìpele tó wà nílẹ̀ ká release ẹ̀ fún wọn. Wọ́n sọ fún mi, wọ́n ní in fact táwọn bá rí 1 million sí 1,150,000, wọ́n làwọn á ṣe container ní ńlá 250, àwọn á dẹ̀ fi bí 800 kó full stop sínú ẹ̀.
Síbẹ̀.
Irú ọkàn mi ni pé tá a bá ti rí owó yẹn tó wọ bí 1 million, ká fún wọn 1 million yẹn. But as at èní, àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a wà ní 1.420, 1,420,000.
Kábíyèsí olódùn.
3 days náà la fi sọ. Ìgbésí ayé Mr. Àfin ti yí padà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn làwọn ṣe máa ń sùn lọ́wọ́ wọ́n ní, but àwọn rí pé táwọn bá set up ìyàwó àwọn tó ń ta food stuff, àwọn rí pé gbogbo èèyàn ọlùmọ̀ wálẹ̀.
Pressure ọ̀run àwọn máa easy díẹ̀.
So ẹgbẹ́ tó fẹ́ lo 1 million
1,050,000.
1,050,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo ti rí báyìí, ẹ ó dọ̀nù, ẹ ó dọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo ti send ẹ̀ sí WhatsApp.
Tẹ bá ti rí alert yẹn, kẹ́ confirm ẹ̀ fún mi pé alert ti wọlé. Ṣùgbọ́n iṣẹ́ kan ni mo máa gbé fún yín o. Tí alert yẹn ò bá ti wọlé, ẹ gbọ́dọ̀ kúrò lórí ìlà o.
Bá a ṣe máa ń ṣe lórí ìlà.
Okay, sir.
So mo bá ń ṣe báyìí. Ẹ ok.
All right, sir.
Àwọn QH radio fa ẹ àwọn daddy yìí àti mummy yìí àtàwọn brother àtàwọn friend yìí, gbogbo wọn náà kówó yẹn pé ká fún yín o.
Àwọn grandma, gbogbo family.
Mo dúpẹ́, mo appreciate o. Iná ní tọ́wọ́ wọn o.
Wọ́n ní wọ́n láwọn ò fẹ́ kí nǹkan kó ṣe.
Ọwọ́ wọn máa lọ sókè o.
Àmín, àmín.
Yes, sir.
Mo ti
Aláàjì, ìyàwó mi náà fẹ́ kí yín o.
ẹ mo fẹ́ kẹ́ ẹ rí alert yẹn ná, torí àwọn gangan ẹ̀yin lẹ sọ fún wa pé èèyàn dáadáa ni wọ́n.
Ah, mọ̀ pé èèyàn gbọ́dọ̀ kórè Ọlọ́run mọ́ra.
So Sànyà Olú
Bẹ́ẹ̀ ni.
Túndé.
Orúkọ yẹn, mo fẹ́ kó wọ ẹ̀ jù. Torí ọ̀kẹ́ ti bèèrè lọ́ọ̀ mi rí.
Ok. Ok.
So, ẹ sà.
Ó ń lọ bẹ́ẹ̀ yẹn fún.
All right, sir.
Ok, tẹ bá ti rí alert yẹn, ẹ sọ fún ọlá mọdẹrún. Ẹ má tún jẹ àwọn èèyàn kí n má sọ date tí mo bọ̀ Nàìjíríà mọ́.
Bẹ́ẹ̀ni.
Okay.
Ẹ bọ̀ yín tí mo bọ̀ yín tí mo promise yín ni pé
Ẹ máa pè mí, ẹ máa pè mí.
For security purpose.
Qatar tí mò ń lọ kújọ́ 8 lénìí.
Okay, sir. Ọlọ́run aṣọ yín láṣọ yín.
So tí bá ti dé láti Qatar, mi ní sọjọ́ tí mo ń bọ̀, mo ṣáà máa yọjú sí yín.
All right.
Orúkọ yẹn náà ni
Oh, okay.
Sànyà Olútúndé Dayọ̀. Ok.
Bẹ́ẹ̀.
Ẹ máa bá mi wo tí alert yẹn bá wọlé, kẹ́ ẹ sọ fún mi pé ó wọlé. Mo fẹ́ ká kọ́ jíṣẹ́ tàwọn daddy àtàwọn mummy wa. Inú wọn máa dùn pé inú ìdùnnú. Ẹ máa bá mi wojú fóònù yìí o.
Bẹ́ẹ̀ ni mò ń wò sà.
Ẹ̀hẹ́, ó ti kúrò níbí, ó ti kúrò níbí.
Mò ń wò, kò tí.
Ẹ farabalẹ̀, máa wò ìgbà tẹ́ bá tó rí mi la tó máa continue ètò a ní continue.
Ah. Ẹ máa bẹ́tò lọ àwọn yìí.
Ìbò kò sí ètò tèmi aláìtàlà bó ṣe wà yẹn.
A máa fi
Ẹ ṣáà máa wojú, ẹ máa wojú alert yẹn.
Wọ́n ní ẹ̀jẹ̀ rẹ̀.
So tí ẹ ṣáà sọ fún madam kí ẹ sọ pé àkànjú rárá, a kàn fẹ́ kí àwọn tí ó ṣe kán rí pé rí alert yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wo.
Aláàjì yóò ti wọlé.
Ẹ ló ti wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Mo send 1 million sí yín, èló lẹ rí ná?
1.4 ni sà.
Ẹ check dáadáa.
1.4 ló wà ń bẹ̀.
Irọ́, ẹ tí ì rí nìyẹn. Ẹ check dáadáa, ẹ check dáadáa.
Ẹ lọ Aláàjì.
Ẹ
1,000,420.
Ẹ Mr. Babatunde, ìdùnnú yín yẹn, bẹ́ẹ̀ ṣe rẹ́rìn yẹn, irú ẹ̀rín tá a fẹ́ máa gbọ́ lẹ́nu yín nìyẹn.
Ẹ ṣé gan sà.
Ìdí nìyẹn tí gbogbo àwọn tọ́jà, àwọn daddy yín, àwọn mummy yín lórí ètò, àwọn brothers, àwọn sisters yín tó ṣe rò pé bẹ́ẹ̀ ṣe rẹ́rìn sí bá ṣe fẹ́ kẹ́ máa rẹ́rìn ní gbogbo ìgbà nìyẹn.
Bẹ́ẹ̀ ni. All right, sà.
Ó yẹ jẹ́ kí madam náà bẹ́ẹ̀ yẹn.
Ṣé gan.
Hello, sir.
Àǹtí.
Yes sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ rí i pé ó dáa kí obìnrin ó jẹ́ ìyàwó dáadáa lọ́dọ̀ ọkọ ẹ̀ o.
Ẹ ṣeun wá. Ẹ wò ó, àánú Ọlọ́run náà la rí gbà.
Ìgbà tẹ́yìn ṣe dáadáa, ẹ̀yin òkùnkùn retí pàánù kan ń bọ̀ láti ibìkan, ẹ̀yin kan ṣe ti yín fọ́nà ni.
Bẹ́ẹ̀ni.
Àdúrà tá a ṣe fún yín ni pé tó bá fi máa dọdún tó ń bọ̀ báyìí, owó yẹn á ti pọ̀ rẹpẹtẹ sí i.
Àmín Jésù.
Àlùbáríkà ti gùn.
Àlùbáríkà ti gùn ún. Ẹ ṣe wàyí gbẹ̀gbẹ̀.
Àmín Jésù, àmín. Mo kí everybody, ẹ ṣé o. Ọlọ́run á máa bùkún everybody bí tí wọ́n ti mú un, tí wọ́n ti yọ. Ọlọ́run ní jẹ́ kó gbẹ́ńbẹ̀. Ọlọ́run á pọ̀pọ̀ rògbò.
Àmín.
Wọ́n ti ṣe fún mi tán mú mi dùn tí mi mọ̀ pé orí báyìí ń bọ̀ lọ́nà mi tó dẹ̀ wá from nowhere. Ọlọ́run nínú ọlá, nínú àánú ẹ̀. Ibi tí wọn ò ro kan lé sí àti ibi tí wọ́n ro kan lé sí, Ọlọ́run á máa jẹ́ kanú jọ fún wọn níbẹ̀ lórúkọ Jésù.
Àmín. Àmín.
Wọn ò ní sọ ọmọ nù, wọn ò ní sọ ọkọ nù, wọn ò ní sọ aya nù lórúkọ Jésù. Gbogbo ibi tí bàtà tí wọ́n ń ta ẹni gbogbo wọn lẹ́sẹ̀, Ọlọ́run á bòròrò tura síbẹ̀.
Àmín.
Ọlọ́run á bá mi bùkún wọn torí pé wọ́n rí mi, wọ́n ṣe mí lóore, wọ́n ṣe mí láàánú. Orí Ọlọ́run, àánú Ọlọ́run kò ní fi ayé wọn sílẹ̀.
Àmín.
Nípa ìṣẹ̀dá Ọlọ́run, nítorí pé Ọlọ́run ló dá mi, ló dẹ̀ mọ̀ mí, ó rí mi, ó mọ bí mo ṣe jẹ́, ó rí nǹkan tí mò ń pass, ó dẹ̀ lò wọ́n fún mi. Ọlọ́run á dìde àánú fún wọn.
Àmín.
Níbi tí wọn ò fọkànlé sí, ibi tó fọkànlé sí, ọ̀run á dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Àmín.
Wọn ò ní dá nìkan ṣayé wọn lórúkọ Jésù.
Ẹ bá gbé fò fọkọ yín, ẹ bá gbé fò fún mi sáà àfin. Àfin lọkọ yín o, ṣé ẹni tó pàfin lọkọ yín?
Hello sir.
Mo ní sẹ́ ẹ ti sọ fún ìyàwó yín pàfin ni yín, àfin dúdú.
Àwọn náà máa ń gbọ́ program, ó máa ń gbọ́.
Ẹ tó à ń tẹ̀wájú lórí ètò nìyẹn, Mr. Oríyọmí Babátúndé.
Ẹ ṣé gan, mo appreciate every one of us o. Jíde Babde, ọ̀gá wa Ayébọ̀bọ̀, ìyàwó àti àìfẹ́dẹ́wì.
Ayé gbọ̀ngàn.
Mo kí àwọn ni mentor mi because gbogbo wọn ṣe máa ń sọ̀rọ̀, ìyàwó mi náà máa sọ pé àtúrà pé twin brother lẹ́yìn méjì, ọ̀rẹ́ mi wọn kò fẹ́ yàtọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni.
Grandma, everybody, Ibo Malaika àti ẹ̀gbọ́n tó bá sọ pé tí ọmọ ọkọ fẹ́ sọ̀rọ̀ ṣókí, àwọn máa ń já
Bẹ́ẹ̀ ni.
Ẹnjìnà Jọlá.
mo kí ẹrú mi ò rántí orúkọ wọn.
Ẹgbẹ́ Abdullahi.
Ẹgbẹ́ Abdullahi.
Mr.
Ẹ Amẹ́ríkà làwọn wà.
Ohun wọn, ohun àtòhun Ibo Malaika ó jọra mọ́ síra wọn.
Ok. Ẹ ṣé gan.
Mo dúpẹ́ lọ́wọ́ everybody, ìyá Èkìtì, gbogbo everybody.
Ìyá Èkìtì, the top striker, top striker ní Èkìtì.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ everybody, ẹ ṣé gan o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun sà.
Yes, ẹ ṣé gan sir.
Wàláì tàláì, ẹbí aláyọ̀ lẹbi wa. Hello sir.
Hello.
Ah, ẹni táwọn wíyó dé, ẹ̀yin náà dẹ̀ ń béèrè sí i.
Hello, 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 Alhaji. Ayé gbẹ̀ngbẹ̀.
Bàbá, mo kí n sà.
Mo kíyàwó mi aládùúfẹ́ mi.
Ẹ máa fòpin láwa lójú mi. Ah, àbí wàá wá ní tí a fẹ́ gbé wọlé báyìí.
Ṣèbẹ́ ti dé ẹ fún mi. Alhaji, ṣèbẹ́ ti fún mi, ẹ̀kọ́ ní kí wọ́n á mú nǹkan mi ni ẹ fi wá lẹ̀.
Àgbowó náà, àgbowó bàbá, owó bàbá àti ìyá ìyàwó.
Kò sí problem, owó yìí ni ẹ gbà.
Ẹ ra sà, ẹ lọ́rọ̀ láti sọ àbí?
Bẹ́ẹ̀ni, mo kàn sáré jump lórí rédíò nísìnyí, mo dẹ̀ gbọ́ nǹkan tó ń gbọ́ á, inú mi dẹ̀ dùn. Wàláhì.
Lóòótọ́ inú yín dùn sá.
Àwọn Alhaji, ẹ need láti rí, just because of wípé mo gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ bíi tí ìyàwó Mr. Babatunde ṣe sọ̀rọ̀ tó, she was talking with so much joy láti inú wọn. Sọrí family wa yìí, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o. Nǹkan tó dáa tó dáa báyìí náà làlá màmá.
In fact, ó dùn mí gan ni.
Àápẹ́ fúnra jù báyìí lọ. Ṣé ẹ mọ̀ pé mummy kan ti sọ̀rọ̀, mummy yẹn ní a máa gba justice yìí. Ẹ máa wá gbàlejò ní Ghana.
Àwọn àgbà lè yò, àmàlà ló fi jẹ o, àmàlà lè jẹ o.
Ah, gbogbo nǹkan tẹ bá fún wa, a máa fìfẹ́ jẹ́.
Ẹ̀yin náà ní ká tó wá dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin náà jẹ́ kan nínú ẹni tó contribute. Àtúndúpẹ́ lọ́wọ́ tí yín náà, àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ ẹni sà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ká máa wọnú ètò lọ ló ṣe kú báyìí.
Adúpẹ́ o, adúpẹ́ bàbá, ẹ ṣé.
Yes sir. Ẹ wo, inú tèmi gan dùn.
Inú mi dùn, inú mi dùn, ah, inú mi.
Kí Alhaji wa bá dúpẹ́ lórúkọ gbogbo wa, lórúkọ gbogbo wa pátápátá, kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣe, gbogbo àwọn tí wọ́n ráyè ṣe tó fẹ́ ṣe.
So àyè gbogbo mo á fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ kò ń tiẹ̀ ṣe pé àwọn tí wọ́n ráyè ṣe, àwọn kan wà wọ́n ráyè, ọkàn wọn ṣe, bẹ́ẹ̀ kò sówó lọ́wọ́ wọn.
Ṣùgbọ́n sówó lọ́wọ́.
Ibẹ̀ yẹn ni kẹ́ ẹ kọ́kọ́ ti jẹ́ ká bẹ̀rẹ̀ ọpẹ́, ká kọ́kọ́ dúpẹ́. Ẹ dúpẹ́ tí wọ́n yẹn special, àwọn tó wù lọ́kàn láti ṣe bẹ́ẹ̀ kò sówó lọ́wọ́ wọn. Ó wá ń dùn wọ́n pé á tí n bá dé lówó ni mi ò bá dé fún ẹni ní 2 million. Ẹ dúpẹ́ tí wọ́n separate.
Ní alákọ̀ọ́kọ́, bí Alhaji bẹ̀ ṣe sọ, bí ọkàn wọn ṣe rí, bẹ́ẹ̀ náà ni Olódùmarè á ṣe dáhùn àdúrà wọn sí, nítorí ara àwọn kan tó jẹ́ pé ebí mi ni mo ṣiṣẹ́ owó ara mi, bí ò bá kú ni yóò kú. Ṣùgbọ́n a dúpẹ́ pé irú àwọn èèyàn báyìí kò sí ní QH Radio family. Àwa ń gbàdúrà fún àwọn tó jẹ́ wípé ó wù wọ́n kí wọ́n ṣe, ṣùgbọ́n kò sí agbára ẹ̀, ó sì ń dùn wọ́n lọ́kàn, ó sì wù mí kí n ṣe o. Kì í ṣe pé wọ́n wà nípò tí yá ń jẹ́ o.
Ṣùgbọ́n kò sáyé, àwọn náà rówó tó jẹ́ pé kò fi manage ara wọn ni.
Ayé ẹ̀ kò Kò sí ayé ẹ̀. Àwa wọ ọlá bí inú ìyàwó Mr. Babatunde, Mr. Àfi bínú wọn ṣe ń dùn lọ́wọ́ báyìí.
Báyìí bí Nàìjíríà ṣe le tó, inú ìdùnnú làwọn wà báyìí.
Tínú wọn ń dùn lọ́wọ́ báyìí. Àwọn tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n tí wọ́n àṣàgbára láti ṣe, Ọlọ́run wọlá ọjọ́ yóò wọlá àkókò yìí, á bá wọn pàdé. Gbogbo ètò kù díẹ̀ káàtó fún wọn, Ọlọ́run á sọ di ọ̀pọ̀.
Àmín.
Àwa tá a ti wá ní tá à ń ṣe lágbára Ọlọ́run, iná dànù kò ní wọnú ọ̀rọ̀ wa.
Àmín o.
Mú láwa tá a ti wá ní tá à ń ṣe àti àwa tí àráyè ṣe, gbogbo wa pátápátá a ò ní dáwọ́ àìsàn fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo wa pátápátá àwa ní dáwọ́ ẹ sáré lọ ra pósí, ẹja pósí tó dáa kò ní jáde ní QH Radio family.
Àmín, àmín.
Ẹ jẹ́ ká lọ wo ibi tá a máa sin sí, bóyá bẹ̀ máa lẹ́yìn tí mo ká ti tètè dáwó, ṣùgbọ́n ẹja dáwọ́ pósí.
Gbogbo wa ládarúgbó ní QH Radio, àmọ́ darúgbó ni.
Ní QH Radio family lágbára Ọlọ́run.
Á darúgbó gidi ni o. Now, ṣé wá rí ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì, ó máa lọ sọ́dọ̀ ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ ń gbèlú òyìnbó yẹn.
Àdúpẹ́ o, àdúpẹ́.
Mo ti sọ̀rọ̀ yẹn náà bí nǹkan bí oṣù kan àbọ̀ sẹ́yìn. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì lọ́pẹ́ tó máa lọ sọ́dọ̀ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àǹtí wa tẹ́ wà ní ìlú òyìnbó. Kò sí ìlú òyìnbó tí ò sí òtútù bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Mi ò rò pé ìlú òyìnbó kan wà tí ò sòtútù o.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ń ṣiṣẹ́ nínú òtútù. Tí ọdẹ bá ro ìyà tó jẹ lóko kó tó pa ẹran wálé, ṣẹ́yìn tó bá gbé délé kò ní fún yàn jẹ o.
Tó bá bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tára ìlú òyìnbó bá ro ti òtútù tó mú wọn, kéèyàn máa kú lọ báyìí, wọn ní fún ní kankan. Àwọn ìyá adẹ announce bíi 2-3 days ago pẹ́ nìyí, ká tó ṣàdúrà fún mọ́mí wa tó rí tó má ìdí àyẹn wá, ká ṣàdúrà fún gbogbo àwọn tó support idea yẹn.
Bẹ́ẹ̀ni.
Family àtàkèrè yọ̀dùn ni QH Radio family.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀ka sóòótọ́ ni pé ẹ̀gbọ́n àti ẹ̀kọ́ lè yín ẹni tó bá ti jẹ́ méjì tó yẹ ti lè píkì iṣu àbí.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ gbogbo yín tẹ́ wà ní diaspora, pẹ̀lú pé ó jẹ́ pé ní òtútù lẹ́wà. Hello, ẹ rà mà pẹ̀lú a wà lórí program ni àbẹ́gbẹ́ wa lórí rédíò ni mà. Ẹ tábà ṣe tán mà, ok mà. Pẹ̀lú pé ẹ ń ṣiṣẹ́ nínú òtútù, kódà kẹ́ ẹ máa gba $1 million, bẹ́ẹ̀ kan tí ẹ rò pé kẹ́ ẹ tó ṣàánú nínú iṣẹ́ tẹ̀ ń ṣe ní òtútù yẹn náà, Ọlọ́run ò ní padà lẹ́yìn yẹn.
Àmì Ọlọ́run.
Because ọ̀rọ̀ ẹ̀yin tẹ̀ wà nílùú òyìnbó tẹ̀ ń ṣiṣẹ́ nínú òtútù, ọ̀rọ̀ yín kàn dàbí ọ̀rọ̀ irun mú tó jẹ́ pé kò ṣeé bínú fàtú ni.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ lọ́wọ́.
Ọlọ́run á ní kí bá a ṣe dúpẹ́ lọ́wọ́ yín yẹn, ọpẹ́ yẹn tó pọ̀ nínú wa jù bẹ́ẹ̀ lọ, but Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín because
Bẹ́ẹ̀ni. Ọlọ́run àbá dúpẹ́. Àdúrà tí mi àfi ta sí wọn títí fi tawọ́ sí wọn ni wípé ọ̀pọ̀lọpọ̀ tán bẹ́ẹ̀ diaspora, kò sẹ́ tán gbé lọ pẹ̀lú àìsàn o. Gbogbo yín pátá lẹ fẹsẹ̀ ara yín rìn lọ. Tẹ́ ẹ wà níbi tẹ́ ẹ wà báyìí, lágbọ́rọ̀ Ọlọ́run, wọn ní fi òkú ẹnìkan kan ránṣẹ́ wá sílé.
Àmín.
Pósí tó dáa jù ní, èyí tó kéré jù ní, èyí tó wọ́n jù ní, wọn ò ní fi gbóòkú ẹnìkankan ránṣẹ́ padà sílé.
Àmín.
Gbogbo yín pátápátá, àánú Ọlọ́run ọba yóò wá yín rí, yóò wá àwọn ọmọ yín rí.
Àmín.
Yóò wá ẹbí yín rí.
Ọlọ́run àwa wọlá ipò tí Mr. Oríyọmí àtìyàwó ẹ̀ wà báyìí.
Báyìí.
Ipò yẹn ti tó tọrọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa ìpè ẹ ṣé gan o, àtẹ̀yin tẹ́ contribute, àtẹ̀yin tẹ́ contribute.
Kọ́ Mr. Abdullahi tiẹ̀ tọ́ọ̀chì mi.
Ẹni ẹwọ Mr. Abdullahi, wọ́n nínú àwọn dùn.
Bí ìyàwó
Ẹ rí i pé nígbà tá a bá dé abala tá a ti máa ṣíjú tá a ti máa ṣíjú òpó lẹ̀, ọ̀rọ̀ ìdùnnú yẹn gan máa fẹ́ ju ètò tá a fẹ́ ṣe lọ.
Joy Bẹ́ẹ̀ni. Ṣé a lè fi irú ìyá ìyàwó Mr. àfiwé ìyá Wùmí, ìyá Wùmí àti ìyá Mohbad? Ṣé kóbìnrin yàtọ̀ tá a bá sọ̀rọ̀ obìnrin olóòtú á béèrè tó.
Ẹ já wa lọ lórí program. Níta gbé wá sórí ètò gangan ni pé ẹnìkan pè wá sákìyèsí kan, ọ̀rọ̀ àárọ̀ yìí nìyẹn. Wọ́n ní ìyá Mohbad, àwọn rí i pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbà tí Mohbad ṣe kú, wọ́n ló ti fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀. Wọ́n láwọn kan rí pé láàrin bíi 2-3 days tí wọ́n àwọn yẹn ti ń gbé owó wá, wọ́n lọ́rọ̀ yẹn kàn change ni. Wọ́n ní kí la lè rò pé bóyá ó fa nǹkan tí ìyá Mohbad ṣe, torí pé ìyá Mohbad fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ níbẹ̀rẹ̀, but ìgbà tó ti lọ gbé owó fún Ṣèyí Tinubu, fún ẹni kìíní kan, MC Olúọmọ fún kìíní kan, owó yẹn ti wọlé bíi 2-3 days, wọ́n ní ọ̀rọ̀ yẹn kàn change ni. Wọ́n ní kí la rò pé ó lè fa, ẹ̀yin ará ilé ń tẹ́ máa dá sí nìyẹn, wọ́n ní kí la rò pé ó lè fa bí ìyá Mohbad ṣe change ọ̀rọ̀ padà.
Ọlọ́run kò ṣe ẹ̀ náà lè máa sọ pé ìlú gángan ni.
Gángan ni o, ayé gbẹ̀ngbẹ̀.
Ibi tó bá kọjú sẹ́nìkan kọ́ ló máa kọ sẹ́lòmíì.
Ẹ já kó wo tapá ọ̀dọ̀ tí yín kó tó wá di pa máa lọ síjú òkú lè fáwọn yẹn.
Lẹ́yìn ṣe sọ yẹn, ibi tó kọjú sí yín bẹ́ẹ̀ kọ́ ló kọ sọ́dọ̀ tèmi o.
Lóòótọ́.
Ibi tó kọ sọ́dọ̀ àwọn aráalé bẹ́ẹ̀ kọ́ ló kọ sọ́dọ̀ tèmi. Lẹ́ẹ̀kan sí, ká máa kí gbogbo wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá. Àdẹ̀kọ́ àsìkò yìí níbikíbi tá a bá wà, afẹ́fẹ́ burúkú kò ní fẹ́ sí wa. Olóòtú, ìbéèrè tẹ́ béèrè yìí wípé wọ́n sọ wípé màmá Mohbad níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbà tí Mohbad kú, ó fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n gbà tó ti di ọjọ́ 2, ọjọ́ 3, tó di pé owó ti ń wọlé lọ́wọ́ Ṣèyí Tinubu, owó ti ń wọlé lápá bí owó ti wọlé lápá òní ò ṣe sọ̀rọ̀. Olóòtú, ìyá Mohbad ò kì í ṣe ìyá.
Ah, ah, mo lè tún padà sí i.
Nígbà tẹ́ bá sọ wípé nígbà tó ti ń di ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, tó ní pé owó ń wọlé, irú owó wo ló lè wọlé tó lè ju ọmọ ológo tó lọ lọ? Olóòtú, tí Ṣèyí Tinubu, tí Ṣèyí bá fún ní ₦10 million.
15 tiẹ̀ ní ẹ̀rọ tí gbà yẹn, 15 million, bẹ́ẹ̀ ni.
Kí Davido fún wọn 10 million, kí
Kọjá 25, kọjá 35.
Kí president kan tún fún wọn ní another 30 million, owó yẹn máa tán.
Ó máa tán.
Owó yẹn máa tán. Olóòtú, ṣé wọn rántí ọjọ́ àti sùn ni? Tó máa rántí ọjọ́ àti sùn, lọ́wọ́ èpò owó tó wá ń fòun yìí kò tó ọmọ ológo tó ti lọ.
Kò tó mọ ológo.
Tí Mohbad bá sì wà láyé dòní, ṣó mọ ibi tí Mohbad àti gbé òǹdè ni? Jẹ́ gbogbo owó tó ti wá gbà tán rí gbà tí Ṣèyí Tinubu, gbogbo wọn fún wọn lówó mélòó ló ibo ló ti gbé wọn dé? Ó ti kọ́lé mélòó fún wọn? Ṣọ́ọ̀bù tán láwọn tí Mohbad gbà kó tó kú.
Wọn àti ìbẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù ọ̀hún.
Gbogbo owó táwọn Ṣèyí Tinubu, gbogbo wọn tí wọ́n tán tán ń kólẹ̀, ṣé wọ́n ti kówó sínú ṣọ́ọ̀bù fún wọn? Ẹ jábìrì léèrè wò, ìyá Mohbad ò lọ́rọ̀ kankan tó fẹ́ sọ. Bó ṣe rí látìlẹ̀ náà lórí, kìí ṣe torí owó táwọn Ṣèyí Tinubu tó ní pé màtò rówó ló ṣe change mind. Ṣé wọ́n ti ń rówó nígbà tí wọ́n sọ pé àwọn mọ̀mọ́ ju aṣọ àwọn mọ̀mọ́ fún wọn láṣọ fake ni? Ṣé àti rówó gbà yẹn ni?
Wọn àti ìròwó tó fi fún wọn láṣọ fèkì.
Ẹ ò gbọ́ tó ti ń da Mohbad bọ̀, àtìgbà tó ti padà sínú ayé Mohbad náà ti ń gbẹ́ sáré ọmọ yẹn. Bí ìyá Mohbad ṣe padà dé, àwọn ló yẹ kán jẹ́ aṣọ ọ̀bọra fún Mohbad.
Kọ́ máa dáàbò bò ó.
Kán máa dáàbò bò ó, ṣùgbọ́n àwọn gangan náà kọ́kọ́ sí aṣọ kúrò lára Mohbad. Aṣọ àṣírí ara Mohbad, ìyá Mohbad ló kọ́kọ́ sí kúrò látàrí iṣẹ́ tí wòlíì tó fi rán bàbá Mohbad pé ikú wà lórí ọmọ yẹn, iṣẹ́ ìràpadà tó fẹ́ ṣe, aṣọ tó bá láàgùn sí. Bàbá Mohbad dẹ̀ sọ fún ìyá Mohbad, ẹ wà lọ, ó mí pé irú ọ̀rọ̀ yẹn ìyá Mohbad ṣé nígbà tí àṣírí bá tú gbogbo ẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ la máa gbọ́. Ìyá Mohbad sọ̀rọ̀ yẹn fún Wùmí.
Ṣé bójú ń gbé pọ̀ ni nígbà tí bàbá Mohbad sọ fún ìyá Mohbad? Wọ́n dẹ̀ mẹ́kẹ́ bàbá Mohbad ò lè lọ sílé wọn.
Torí wọn àjọ green.
Wọn àjọ green. Ìyá Mohbad sọ ọ̀rọ̀ yẹn fún Wùmí. Wùmí dẹ̀ ti rí level of thinking ìyá Mohbad pé alátẹnujẹ ni wọ́n. Wùmí á ti lu ọgbọ́n rékèrèké, á ti sọ fún ìyá Mohbad pé wọ́n fẹ́ dalé wa rú ni, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, ṣe bẹ́ẹ̀ mọ́rú ọkọ tẹ́ ẹ ní, ẹ ṣáàjà máa ṣọ ilé kalọ̀ fún wọn. Torí pé káríyà Mohbad mọ̀ ni wọn ní máa sọ jáde pé torí làwọn ṣe máa sọ fake lọ. So nípa pé ìyá Mohbad fẹ́ sọ̀rọ̀ láti ìbẹ̀rẹ̀ yẹn, kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ olóòtú. Àti ìgbà tí ìyá Mohbad ti padà sọ́dọ̀ Mohbad náà ti ń gbẹ́ sàárè ọmọ yẹn. Wọ́n ti ń gbẹ́ sàárè ọmọ yẹn. Ṣé wọ́n ti wọ́n dọ́dọ̀ ọmọ, ṣé wọ́n ti ń fún ọ lóńgbà yẹn ni? Wọ́n ti máa fún ọ lóńgbà yẹn. Àwọn ni wọ́n fa ikú ọmọ yẹn.
Wọ́n ti ń dá.
Nítorí pé owó tí Bẹ́ẹ̀ ni wọ́n ti ń da ọmọ yẹn.
Wọ́n ti ń dá tipẹ́. Má ṣe o.
Ṣé lẹ́nu gbàtẹ́ wà lọ́dọ̀ Mohbad, ṣé bí ìyá Mohbad wà mẹ́gbà tó ń bú ní Mohbad, ebó ń gbọ́ gbogbo ẹ̀, ebó bó ṣe ń nà ọmọ ẹ̀, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, kò dẹ̀ sí bọ́mọ ṣe lè fọ̀rọ̀ pamọ́ tó, ìyá tó wà nílé ẹ̀ kò ní fi ọ̀rọ̀ pamọ́ fún un. Ẹsẹ̀ wo nìyá ẹ̀ gbé, ariwo nìyá ẹ̀ pa jáde? Ìgbà tí Mohbad gan kú, ẹsẹ̀ wo nìyá ẹ̀ gbé, ariwo ló pa jáde? So ẹ má jẹ́ káwé pé bóyá owó tí wọ́n ń padà fún wọn nígbà tí Mohbad kú tán ló wọ̀ lójú. Ìyá ẹ̀ ti kò ṣe bí ìyá sí Mohbad láti ilẹ̀ kó tó di pé owó ń dé.
Kò ṣe bí ìyá.
Nígbà tó wá ń dé ló wá tún rí pé opportunity lélẹ̀. Ẹgbẹ́ òun yá kan wà tí wọ́n sọ pé ìgbà tó kú wà láyé gan ààrò owó báyìí. Bọ̀ àwọn ti gbàgbé ojú àti sùn àwọn wípé ọmọ ló máa sin wọ́n. Tọmọ bá dẹ̀ sin òbí, kọ́ ló ń jẹ́ kọ́ ọmọ rere sin òbí ni. Ọmọ yàtọ̀ sí ọmọ. Táwọn ọmọ gidi tó bá wúlò láwùjọ, tó bá sin òbí wọn ní ọjọ́ ìkẹyìn, ó máa ń mú orí àwọn ọmọ gan wú, ó máa ń mórí òbí gan wú pé ọmọ rere sin àwọn. Tí ìṣe ọmọ bẹ́ẹ̀, tí ìṣe ọmọ pọ̀ bí ọjà bọ́. Ṣùgbọ́n ìyá Mohbad ti gbàgbé ọjọ́ àti sùn, ká ló rántí ọjọ́ àti sùn ni. Orí ẹkún ni ìyá Mohbad ọmọ wà títí dòní. Gbọ́ báyìí ká tara wa jẹ. Inú ìyá Mohbad gan ń dùn ju ẹlòmíì tọmọ rẹ̀ òkú lọ. Inú ìyá Mohbad ń dùn ju ẹlòmíì tí ó ti tí náà mo òjòrí lọ. Bẹ́ẹ̀ ni àwọn kan wá sọ pé ìgbà tó ti rọ́mọ ọmọ ẹ̀ nínú ẹ̀ fi ń dùn. Ọmọ ọmọ wo?
Àǹtí Àjọkẹ́ láti UK, àǹtí Àjọkẹ́ Àdé, wọ́n lọ ẹ̀kan sùn ya Mohbad mọ́gì.
Ọmọ ọmọ wo ni wọ́n gbé dání tínú wọn ń dùn táwọn ń kọrin?
Wọ́n lọ ẹ̀ka àwọn èèyàn máa jàjẹ́ tí ò fi kú ni.
Ẹ wá ń kọrin, ẹ̀ ń dárúkọ ìyá rẹ̀ Wùmí. Wọn compose ní ẹ dáadáa, ó yẹ kẹ́ dárúkọ bàbá rẹ̀ Mohbad ni.
Ẹ̀yin mọ́mí wa àti dájú wa, ẹ já sí ojú òpó lẹ̀ because ọ̀tọ̀ ni a máa fẹ́ gbé ọkàn yín lórí ti Mr. Oríyọmí Babátúndé, ọ̀tọ̀ ní ti ya Mohbad tá a gbé wa. Àti open floor àti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, torí tá a bá ní ká wo táyé bọ̀bọ̀, ojú lè kókó kó rọlẹ̀.
Bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ kalẹ̀ ni.
Mo rí tẹ́ mi túpẹ́túpẹ́ tẹ́ mi.
Ó ti fẹ́ sọ̀rọ̀ má tí Mohbad kú.
N tẹ́ sọ fún mi nìyẹn.
Látàrí ọjọ́ kẹjọ, ọjọ́ kẹta pé owó táwọn tí wọ́n fi tán donate fún wọn ló jẹ́ kó change mind ẹ̀.
N tẹ́ sọ fún mi nìyẹn.
Ó ti gbàbọ̀dé láti ilẹ̀ fún Mohbad.
Ó ti gbàbọ̀dé láti ilẹ̀.
Ó ti gbàbọ̀dé fún kí Mohbad tó kú. Ìyá Mohbad ló kọ́kọ́ sí aṣọ àṣírí kò lára Mohbad. Mohbad láṣọ àṣírí lára, kí ló dé tí wọ́n rí pa látijọ́ ẹ̀? Yes, wọ́n ń búlẹ̀, wọ́n àtàkẹ́ bàtìbàtì yẹ ti dénú ayé ẹ̀, tí yẹ ti padà sínú ilé, níyà Mohbad ti ṣí aṣọ àṣírí lára Mohbad.
Lára ọmọ ẹ̀.
Ọmọ fi ọkàn tán yẹ gbogbo àwọn tọ́jọ́ gbónú ilé, Mohbad ò fọkàn tán wọn mọ́. Wọ́n ti wọ́n fọ̀rọ̀ lọ bàbá ẹ̀ gbà yẹn, gbọ̀ngbà tí mọ̀ mẹ́ẹ̀ tó ti mú mọ̀ mẹ́ẹ̀ mọ́ra, kò fọ̀rọ̀ lọ bàbá ẹ̀ mọ́ bó ṣe fọ̀rọ̀ lọ yá ẹ̀. Ó mọ̀ pé ìyá ò ṣáà lè dàrún. Gbogbo ọ̀rọ̀ tó fi ń lọ mọ̀mọ́ ẹ̀ ni mọ̀mọ́ ẹ̀ fi ń lọ Wùmí. Olótù, gbogbo la máa padà gbọ̀ngbà tọrọ bá jáde.
So ibi tọ́rọ̀ yẹn ti ń tó ti ń
Ibẹ̀ ni Wùmí, ibẹ̀ ni Mohbad ó ti ṣe aṣọ àṣírí lára Mohbad.
Káníyà Mohbad kò padà sínú inú ilé ayé Mohbad ni, ikú Mohbad lè mọ ìyá nísìn, torí bó ṣe mọ́ rojọ́ fún bàbá ẹ̀. Bó bá ti yẹ ti dọ́dọ̀ ẹ̀, kò lè rojọ́ fún bàbá ẹ̀ mọ́. Nígbà tí ìyá ti wà lọ́dọ̀ ẹ̀, ó ṣàmì pé ìyá òun náà ni, ìyá òun lè dáhùn, kò dẹ́ pé ìyá ti dáhùn tipẹ́tipẹ́ látàrí àtẹnujẹ. Gbogbo ọ̀rọ̀ tí Mohbad ń sọ fún yẹn, ìyá ẹ̀ ń sọ fún Wùmí. Mo sọ níbẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ aṣọ àṣírí tó sọ.
A ti ṣe ojú òpó lẹ̀ o.
Mohbad ṣe sọ fún ìyá Mohbad.
A ti ṣe ojú òpó lẹ̀.
Ìyá Mohbad sọ fún Wùmí.
Ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i.
Aṣọ fake yẹn.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ yẹn máa padà jáde. Ọ̀rọ̀ aṣọ fake yẹn, ìyá Mohbad ni ó fẹnu ara ẹ̀ sọ jáde pé Wùmí ló dẹ̀ kó bá wọn táwọn fi máa aṣọ míì jáde.
Nígbà tó rò bá kàn án.
Ẹ máa rí olóòrùn lọ́tún, gbogbo ara máa wà láyé, gbogbo ara máa fetí gbọ́. Ẹnu ara wọn ni ó fi sọ.
+233 578 482 980. Ẹ jẹ́ kí a ṣe ojú òpó lẹ̀, ká fìyẹn kúkú ká ṣe lóníbejì. Ẹ ló mà.
Ẹ kú ètò lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan.
Ẹ ṣe mú mi wá, ẹ ṣeun mà.
Ẹ ṣé ayébọ̀bọ̀, ẹ ṣé o, ẹ kú àtàárọ̀, ẹ kú àtótónu.
Àtàárọ̀. Yes ma.
Mo kí gbogbo ilé. Mo kí olórí láàfin náà àti ẹ ṣé gan, God bless you.
Gbogbo lé kí Pátápátá là ń kí. Yes, ma. Yes, ma.
Ṣe rí ìyá ìmọ́lẹ̀, òun ló kó orí burúkú wá bá ìmọ́lẹ̀. Òun ló kó orí burúkú wá bá ìmọ́lẹ̀. Tí màmá yẹn ò bá yọjú sínú ayé ìmọ́lẹ̀, ọmọ yẹn sì máa wà lẹ́yìn títí dìsìn. Ẹbí mi báwo ṣe rántí pé ìmọ́lẹ̀ sọ pé kí màmá òun má kúrò níjọ́ Sunday?
Bẹ́ẹ̀ni, ẹ ṣáà wò.
Tẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Pé inú ilé yẹn ló wà.
Bẹ́ẹ̀ni.
Tó ní òun lọ sí church. Tó bá jẹ́ pé ìyá tó jẹ́ pé ó ní ìtara ọmọ lára, òun bá ti á ti máa feel nǹkan kan. Tó bá yẹ pé ó really connect mọ́ ọmọ yẹn, tó bá yẹ pé láti ìbẹ̀rẹ̀ kò fi ọmọ yẹn sílẹ̀, tó yẹ yín, tó ti gbọ́ yí pé ọmọ ológo ni, tó filẹ̀, ara sọ̀rọ̀ fún ṣèbára sọ̀rọ̀ fún bàbá ìmọ́lẹ̀ abẹ́ ẹ̀gbọ́n gbogbo nǹkan tó ń sọ látijọ́ yìí pé wọn ò change, pé ara sọ̀rọ̀ fún àwọn ní òfin jẹ́ kán padà. Gbogbo abíyá, gbogbo obìnrin dẹ̀ ni, ọkùnrin náà máa ń ní ìfura tó yẹ yín, but tóbìnrin máa ń pọ̀ gan. Torí mo rántí ìgbà tó mọ mi wà ní uni, ṣé yẹ yín, mo sọ fún bàbá ẹ̀, ah, mo ní ọmọ yìí pé ara ṣe mí bákan bákan. Ó ní mo tún dé, mo dẹ̀ lọ pray, mo dẹ̀ sùn. Ṣé mo yí pé bí mo ṣe sùn báyìí, bí mo ṣe sùn, ọmọ yẹn ni mo fi lálàá. Exactly nǹkan tó ń ṣe ni wọ́n fi hàn mí lójú oorun. Mo kàn gbọ́ gbagbagbagbagbà nílẹ̀kùn wa. Ah, ilẹ̀kùn yẹn, bàbá yẹn tí mo gbọ́ tí ọkọ mi sọ pé, "Ah, àwọn ọlọ́pàá mẹ́rin níwájú ilé wa." Mo kàn gbọ́ wọ́n kàn béèrè, wọ́n dárúkọ ọmọ mi. Orúkọ yẹn ni mo gbọ́, àlá yẹn ni mo lá mọ́jú mọ́ ayé tí mo wá gbọ́ orúkọ ọmọ mi, tí ọkọ mi tó pariwo mi, ó porúkọ mi. Mo sọ, ẹ wò ó, in fact, mi ò mọ ojú tí mo sọ kalẹ̀ táwọn ọlọ́pàá, torí yunifásitì tó lọ, ṣé mo pa àwọn ọmọ, nǹkan tí wọ́n sọ pé àwọn ọmọ tó yẹ yín, àdúrà làwọn máa gbà fún wọn. Ìlú tó lọ, Island náà ti lọ ṣe party, nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ tó yẹ yín. Àwọn ìgbà tó ti enjoy ara wọn, tó lọ sí club, tó ṣe everything, àwọn ọmọ òyìnbó wa bẹ̀rẹ̀ sí níjà, wọ́n ṣe gúnra wọn ní ọ̀bẹ nìyẹn. Meanwhile, ẹni tó ń gún lọ́bẹ, ọmọ mi nìkan ní fóònù ẹ̀ tí iná sì wà lórí ẹ̀. Bóun ṣe pé ọlọ́pàá nìyẹn. So nọ́mbà ẹ̀ ó ti register. Ṣe mọ̀ gbogbo àwọn ọmọ mi kẹrì, gbogbo fóònù wọn, ilé wa náà register ẹ̀ sí. Wọn ò bá máa lọ sí yunifásitì, ilé tó ti bí wọn ní gbogbo fóònù wọn. So àwọn ọlọ́pàá wá trace nọ́mbà yẹn because ó ti show lórí screen wọn pé àdírẹ́sì ilé yẹn ló register sí. Báwọn ṣe wá sílé nìyẹn. Ṣe rí tí mo gbọ́ orúkọ ẹ̀ báyìí, àlá yẹn ni mo lámójú ẹ̀ mọ́ ojú ayé tí mo parí, tí ọkọ mi pariwo pé ẹ tèmi náà gbọ́ orúkọ tí mo fò sísàlẹ̀. Ṣe mọ̀? So ṣe rí, kò sí bí abiyamọ ẹ, especially obìnrin, instinct máa sọ fún yàn pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀. So ọmọ yẹn, màmá ìmọ́lẹ̀ kò wá mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sọ ọmọ yẹn, tí wọ́n á sọ fún pé, "Mummy mi, ẹ má tí ì lọ, ẹ dúró, ẹ dúró tì mí, ẹ má tí ì lọ." Ó lóun lọ sí church. Ok, ó lọ sí church wọ́n àtò òṣù wá gba church yẹn.
Ẹ̀rí nǹkan.
Ká ní o tiẹ̀ fẹ́ lọ gbàdúrà. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín mọ́mì, à ń gbọ́ yín dáadáa mọ́mì wa.
Ká nígbà tẹ̀tẹ̀ wá lọ gbàdúrà, ṣé yẹ yín, àwọn ọmọ náà ló lọ gbàdúrà wọ́n àti òṣè padà.
Nígbà tó tẹ kúrò, àbí ṣé every throughout the day náà fi ń ṣe church ni?
Ah, ìṣẹ̀lẹ̀ yẹn kò bá dẹ̀ bá ń bẹ̀, kò bá ṣojú ẹ̀.
Honestly, so ọmọ yẹn, kí ló Abọ́sẹ̀dé, orí burúkú pápá ọmọ yẹn.
Àǹtí Bọ́sẹ̀.
Orí burúkú, kò ń ṣe abiamọ rárá àtọ̀. Ẹ rí i pé mo ti sọ from the beginning, kò ń ṣe abiamọ, ojú kòkòrò dẹ̀ ni, àjẹbánu. Gbogbo àwọn tó bá ti ní àjẹbánu, nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Òun wá fi ojú kòkòrò tiẹ̀, ó fi àìmọ̀kan mọ̀kàn, ó fi pa ọmọ ẹ̀. Ṣé ọmọ tó pa yẹn jọ, ṣé ó lè rí padà mọ́? Kò lè rí padà mọ́. Bó bá bímọ gan lénìí, kò lè dàbí ìmọ́lẹ̀, kò lè dàbí ìmọ́lẹ̀. So àwọn tó ń sọ yí pé kinní kan gbá kan àwọn kan ni, èmi ò believe ẹ̀. Ṣé dẹ rí ọ̀rọ̀, ṣé rọrọ̀ lu àyẹn gan, aláàjì, ìgbà mi ò máa ṣe rí ọ̀rọ̀ mọ́lẹ̀. Anytime tẹ́ bá ti sọ àná, nǹkan míì tún máa wú jáde, nǹkan míì tún máa wú jáde. Tá bá ní ká máa ṣe topic lórí ọ̀rọ̀ mọ́lẹ̀, ẹ rí pé tí 1,000 èèyàn people bá tó bá pè wọlé, different aspect ní gbogbo wọn máa fi sọ̀rọ̀. Ibì kan náà dẹ̀ ni gbogbo wa máa gúnlẹ̀ sí, èbúté kan náà ni gbogbo wa ń lọ. Ṣe understand? Ẹ wo gbogbo òkè ìgbà tí wọ́n sọ pé ọmọ kú, ọmọ 26, tí gbogbo yín ń gbówó wá, ẹ jọ, owó kí ni wọ́n ń gbé wá? I don't understand. Wọn ò lè gúnyàn lọ́bẹ̀ nílùú àfi kíyàn kú sílé kí wọ́n máa dáwó. So èmi ò understand. Ṣé nǹkan tí mo sọ ṣó yẹ yín sá?
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo àwọn tó ń dáwó, tó ń kówó fún bàbá ìyá àmọ́lẹ̀ yẹn, owó kí náà wá fún? Ẹjọ́ tó lọ lọ́hùn tí wọ́n san owó ẹ̀mí ìmọ́lẹ̀ ni? I don't understand. Ọmọ 26 years kú, gbogbo yín bẹ̀rẹ̀ sí ní donation, donation, donation. Fún kíni? Tó bá tẹ̀ fẹ́ dáwó fún
Láì ṣe pé bímọ.
Àbí?
Láì sọ pé bímọ, láì sọ pé ń gbéyàwó. Òkú là ń sọ̀rọ̀, ọmọ 26, ọmọ baby ló kú. Gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ní gbówó wá, ẹ̀ ń gbówó wá, ẹ̀ ń gbówó wá. So kí ni owó yẹn wá ní? So owó yẹn lè jí, ó lè rà padà ni?
Kò lè ráhùn.
Owó yẹn ó lè sọ pa, ó lè jí padà ni. Gbogbo tí Abọ́sẹ̀dé ti gbà ń sẹ̀jọ́, níbo lowó náà wà? Kò lè rí náà, kò lè rí náà. Tó bá ṣe ń gbà báyìí ló máa lọ, because kò ń ṣe owó tó mọ́, kò ń ṣe owó tó wá látọkàn gbogbo àwọn tó fún wọn lówó. Ṣé rí justice yìí, in fact, ó máa tàn, ó máa pẹ̀ka. Ṣẹpẹtẹrì sì ń gbòòrò wà. Gbogbo owó tóun náà tó ti make lára ìmọ́lẹ̀ pẹ̀lú wọn lọ́nà pósí, wọn lọ́nà ṣe gbogbo ẹ̀ tó ń jó níbi tó ti fẹ́ lọ ra pósí. Ṣé nígbà tí mo rí kíni, omi ń bọ́ lójú mi ni pé irú kíni gbogbo eléyìí lọ́rùn.
Ọjọ́ yẹn ayé ọjọ́ búkú òṣùpọ̀ mi lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ná pósí, wọ́n dẹ̀ rẹ́rìn.
Wọ́n ń ṣe fídíò.
Wọ́n dẹ̀ rẹ́rìn, wọ́n dẹ̀ ń jó, wọ́n dẹ̀ ń kúnlẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, pósí ọmọ twenty six Ẹ pè
Wọ́n ná pósí, wọ́n dẹ̀ rẹ́rìn.
Wọ́n ń go live lórí
ọkọ̀ gbogbo wọn yẹn wá dànsì, ẹ sọ ẹ sọ mi àwọn dànsì.
Kò yẹ, kò yẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ so ìyá àmọ́lẹ̀ kò ń ṣàbíamọ́ o, kò ń ṣàbíamọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì. Mọ́mì, báwo lọ̀rọ̀ tọmọ yín orí ẹ Babátúndé àfín?
Kí ló ṣe mí gbọ́ yẹn o?
Ah, mọ́mì, ẹ ti miss ìrọ̀lẹ́ yìí.
Ọmọ lórí YouTube.
Ẹ sọ briefly kí n sáré dá sí.
Orí YouTube ní orí yìí ti máa wú. Ah, n tiẹ̀ fẹ́ sọ fún yín gan mọ́mì, n fẹ́ sọ fún yín gan.
Ok, máa wò lórí.
Ẹ jẹ́ sọ fún ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ n brief yín ní díẹ̀ tó ṣẹlẹ̀.
Ok.
Ọjọ́ Friday làwọn èèyàn ní ká dúró dè ká tó fún wọn lówó yẹn, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí wọ́n bá mi sọ, ọ̀la lè pẹ́ jù láti kó fún wọn. Wọ́n wá ṣàlàyé, wọ́n ní gbogbo nǹkan táwọn ti ń rò láti bí ọdún 2 làwọn ti ń ronú kínní yẹn pé àwọn fẹ́ ṣe kọ̀ǹténà ńlá fún ìyàwó àwọn, káwọn dẹ̀ bára àwọn oúnjẹ lápò lápò lápò, osis, àwọn foodstuff káwọn rà sínú ẹ̀. Wọ́n ní calculation àwọn, wọ́n ló jẹ́ 1,050,000. Wọ́n ní láti bí 2 years láti wà lẹ́nu ẹ̀, but pẹ̀lú gbogbo support yín tẹ́ wá ṣe, àwa rí pé a realize pé owó tá a ti bá wọn get, ó jẹ́ 1.420.
Allahu Akbar.
Àwọn àtìyàwó wọn ti wá dúpẹ́ lọ́wọ́ yín lórí ètò ìyẹn la kọ́kọ́ ṣe níbẹ̀rẹ̀. Ṣé ẹ rí i pé kí ni yẹn wá inú orí YouTube lẹ́tí máa gẹ̀ẹ́tẹ̀?
Ah, màá
Wọ́n wá dúpẹ́ dúpẹ́.
Mú mọ́ ni.
Àti wá transfer owó yẹn fún wọn lórí afẹ́fẹ́, wọ́n dẹ̀ confirm pé wọ́n ti receive alert.
Ah, ẹ ṣé, ẹ ṣé, God bless you. Kẹ́rì máa tún gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ tọwọ́ bá kú lágbára Olúwa.
Àtẹ̀yìn náà.
Ojú òní tì mí.
Àtẹ̀yìn náà mọ́ mi.
Òní tì mí. Ah, Olúwa máa bá mi bùkún fún yín.
Àmín.
Àwọn ọmọ yín ara làánú, gbogbo ibi tó bá lọ báyìí wọ́n ara làánú lágbára Olúwa. Ah, ire ire ṣẹ́rí family wa yìí, ah, ire la máa bára wa ṣe lágbára Olúwa.
Àmín.
Ah, inú mi dùn o, inú mi dùn. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé lórí YouTube.
Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé mọ́mì. Ah, mo ṣàrò pé mọ́mì ò bá ti sọ̀rọ̀ lọ síbẹ̀, ṣùgbọ́n wọ́n sí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ màmá Buhari náà ká wọn lára.
Inú rárá, torí pé wọ́n sí bẹ́ẹ̀ ní ọwọ́ ìbẹ̀rẹ̀ nígbà tí
Ọ̀rọ̀ yẹn wọn.
ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni wọn bàbá mi ṣe kankan lọ́wọ́. Hello ma, hello sir.
Yeah, hello Alhaji.
Ẹ máa ṣeun, ẹ̀gbọ́n Abdullahi ọkọ ìyàwó.
Ah, èmi nìyẹn o, èmi nìyẹn o.
Wọ́n lè ti rágbádá tẹ fẹ́ lò.
Ah, mo ti ràn àdáṣíkí àbíbá ọlọ́ọ̀
Ó kì dàṣíkì ó tóbi à.
Ẹ bá wò.
Ẹ̀yin àfáyé bọ̀bọ̀ ọlọ́pàá méjì ń bẹ́ o.
Ah, no. Tọ́ bá ti fún wọn visa. Tọ́ bá ti bá wa parí visa wa tán.
Tó ọ̀rọ̀ yẹn nìyẹn sa.
Èwo ni kí n kọ́kọ́ mú nínú méjì?
Ilé ìjọba ti wù yín ni ebe yìí ni.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ fi kí n kọ́kọ́ lẹ́rún lọ ná, kí wọ́n á fàbọ̀ fún èèyàn gidi. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ tèèyàn dì kí n sọ ti wèrè náà, màá wá padà wá fọ̀rọ̀ sí ọ̀dọ̀ èèyàn gidi. Ṣé rí ti wèrè tí mo fẹ́ sọ? Ẹgbẹ́gbà tí ẹ sọ̀rọ̀ àǹtí Àjọkẹ́ tọ́ ní ó jẹ́ ká ó jẹ́ kó so woman yẹn mọ́gi.
Wọ́n ní káwọn èèyàn máa já, wọ́n ní káwọn èèyàn máa jájẹ.
Ibi tẹ́mi ti agree pẹ̀lú wọn ní pé kó so mọ́gi. Ibi tí mo ti wá disagree ní pé kó máa jajẹ yẹn, èmi ò fi bẹ́ẹ̀ lọ ní tí mo fẹ́ gbọ́dọ̀ wá máa papọ̀ mi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé rí ibi tọ̀dọ̀ tèmi kíkọ̀ ríbi tó ti bá mi so woman yẹn mọ́gi, kí wọ́n máa já ní lálàlẹ́ kọ̀ọ̀kan wípé mo máa já ní lálàlẹ́. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tó o ṣe lo làákà, o ṣe ní làákàyè báyìí? Ó ti yẹ yé. Tipẹ́tipẹ́ ni mo ti máa wo woman yẹn. Wọn ò gbọ́dọ̀ fi, èèyàn ò gbọ́dọ̀ fi irú ẹ̀ tọrọ anything. Èèyàn ò gbọ́dọ̀ fi irú ẹ̀ tọrọ ìyá, èèyàn ò gbọ́dọ̀ fi irú ẹ̀ tọrọ ìyàwó, èèyàn ò gbọ́dọ̀ fi. Mi ò mọ̀.
Anything lẹ́pẹ́.
Anything, anything nínú tó lè jẹ́ àtàbúrò ni o, kò gbọ́dọ̀ jábúrò mi, kò gbọ́dọ̀ jẹ́gbọ́n mi, kò gbọ́dọ̀ jẹ́ àǹtí mi, kò gbọ́dọ̀ jọ́rẹ́ mi, kò gbọ́dọ̀ jọ́rẹ́ àǹtí mi, kò gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ èèyàn tí mo mọ̀. Mo lè ti torí ẹ̀ kí má béèyàn yẹn sọ̀rọ̀ mọ́. Tí bá mọ̀ true sincerely o, tí bá mọ̀ aláwọ̀ tí ẹ̀ ní jẹ́ kí n mọ olówó lórí burúkú bẹ́ẹ̀ mi ò ní kó yes kó ní ká ẹ mọ èèyàn tí ó tipẹ́ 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 kò pẹ́ tí tọ́mọ yẹn ti kú tó ti ṣàìsí yẹn tí mo ti máa ń wo pé what is wrong with this woman? What is ẹ wo ọ̀rọ̀ woman yẹn, ó wà very very pathetic. Ẹ pé gbà tí grandma náà sọ̀rọ̀ ń sìn, grandma náà wọ́n ṣe pé o bọ́ wọ́n mẹ́ṣọ̀ lórí burúkú. Ṣé kò there are some people in life tó jẹ́ pé ẹ fẹ́ sọ̀rọ̀ sí wọn, ẹ ní mọ̀gbà tẹ máa sọ pé kíní ẹ akọ̀ tí akọ̀ á ti jábọ́ lẹ́nu yín tán kẹ́ tó ẹ tún ní ẹ dẹ̀ ní regret ẹ ní regret ẹ because ìwà ẹ wo wíwà jàtìjàtì tó tí woman yẹn wò. So ìyẹn on our own part, but on the part of àwọn èèyàn gidi, ẹ wo eléyìí wọn báyìí tí kálá gbàrà everybody ṣe yìí, kálá fàlùbáríkà sí o.
Àmín.
Àmín.
Container ẹyọ kan yìí kó di 1 billion.
Àmín.
Kó di Kó di 1 billion, kó di gbogbo ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Àmín, àmín.
Àwọn náà tara container ẹyọ kan yìí, àwọn náà tún máa fi container tọrẹ fẹ́ lò.
Àmín, àmín, olórí àdúrà.
Bó ṣe máa rí.
Ẹ ṣe gan, ẹ̀yin náà ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó torí ẹ̀yin náà contribute ń bẹ̀.
Ẹ̀rọ àdá ìṣẹ̀rẹ̀ aláàjì.
Ẹ ṣé gan.
Màá tún máa listing lọ. Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ o, mo kí yín o.
Yes, sir. Ẹ ṣé gan, sir. Hello sir.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ̀rọ àkó ètò.
Yes sir. Méjì lọ̀rọ̀, ibo lẹ ti máa mú sir?
Ó ti yé mi, máa mú látòrí Mr. Afin.
Ok, oya.
Pàkọ́lẹ̀ ní ayọ̀ ọkàn lẹ́ní o.
Ọlọ́run má gba ayọ̀ ọkàn lọ́wọ́ yín.
Àmín.
Torí ọ̀tọ̀ ni kéèyàn pa, ọ̀tọ̀ ni kéèyàn láyọ̀ ọkàn. Ẹni tó bá níwà tí ó bá láyọ̀ ọkàn wà. Torí this is what they call transparency. Ìfi nǹkan hàn, ìfẹ́ nǹkan lójú fún gbogbo àwọn tó kó mọ́ra. And irú aṣíwájú báyìí láwùjọ, wàláhì tí ó tó máa ṣẹ́kùn.
Àmín.
Àmín.
Wípé kí ni òróró dùnú tẹ bù sínú fámílì àwọn Mr. Babatọ́pẹ́.
Babátúndé.
Wàláhì tàláhì Babátúndé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó ń jàǹfààní ẹ̀ kò dìgbà téèyàn bá ń dà gbogbo ìbò wọ́n máa ń ṣàdúrà gangan, àdúrà máa bá gbogbo tí kinní yẹn ti wá.
Àmín.
Torí ẹni tó wòyàn pààyàn lẹ́kún, gbogbo ẹni tó ń tọ̀hún yẹn ń ṣoore fún ló máa bá ẹni tó pa lẹ́kún jà. Wòyàn tó dùnyàn nú, téèyàn wá ń dunnú, tó ń dunnú, tó ń dunnú, wàláì tàláì, even kónítọ̀ má sàn kankan gan, ó dàbí ẹni tó mú yàn sí ọ̀nà tọlọ́hun ni. Ní gbogbo ìgbà tó bá ń kí irun yẹn dáadáa máa bó ń tọ̀hún. Ládàá méjì wà, èyí tó dáa àti èyí tí ò dáa ni.
Àti tí ò dáa.
Èyí tó bá jẹ́ tó ní tó máa fún ní kálukú. Tòyí tẹ́ ṣe rí pé kí ni gbogbo mo bá yín bẹ̀rẹ̀ ilé ètò eléyìí ni. Gbogbo ìbẹ̀rẹ̀ irú àdúrà tí arábìnrin yẹn ṣe, wàláì tàláì sùnmọ́ láì, because orí tẹ́dá ò lérò ló dájú nínú gbogbo rẹ̀.
Wàláì. Bí Nàìjíríà ṣe le tó, Ọlọ́run òjò lè má wọn lọ́wọ́lọ́wọ́ tá a wà sí ní ìdùnnú làwọn wà.
Ó hàn pé ní eré làwọn náà ni. Ó hàn pé ní eré ni ẹni bá nawọ́ sí rí tí ò rokàn orí tó dẹ̀ ń rí orí ẹni eré lòun náà. Torí àwọn kan wà á ń wúyàn kan ṣàánú ẹ̀ bọ̀ kò ní ráàánú. Bá jẹ́ pé ni tí kò dáa ni irú bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, àmọ́ aláwọ̀ èèyàn tó máa nullify owó kínní.
Ẹ wo, Ẹ mọ̀ jẹ́ Ẹ bá àsìkò kan ní ẹ̀ sọ àsìkò kan ní àsìkò kan ní gbogbo ilé fẹ́nu kò pé ìyá Mohbad àgbọ̀rọ̀ gbé wá adẹ̀ agree síbẹ̀.
ẹ̀sán kan míì. Ẹ̀sán kan míì. Bẹ́ẹ̀ni, so kẹ́dẹ̀ máa wòrán á sọ pé nígbà míì Ọlọ́run máa ń ṣe nǹkan gbà mí máa fi ń dùn yàn nù. Tọ́rọ̀ Mohbad ò bá ṣẹlẹ̀, ó ṣe é ṣe kó má rí lórí báyìí gbà.
Abẹ́ ìwà rí ó ṣeé ṣe kán máa rí gbà o. Ẹ wá ní bọ́lá ṣe ń ṣe bó ṣe ń ṣiṣẹ́.
Ọba tó ń ṣe, ọba tó wà lálàáhì rẹ̀, ó gbọ́n ju gbà ẹ̀dá lọ.
Ah, Ọlọ́run.
Apẹnìkan lẹ́kún, á dẹ̀ dẹnu kan nú.
Ẹnìkan lẹ́rìn-ín.
Á tún ilé kan, á dẹ̀ fi bolé mi.
Bẹ́ẹ̀ni.
À ń tó ṣe, Ọlọ́run náà ló lè ṣe. Ó therefore Ọlọ́run lọ́jọ́ ìní kò ní gbà wá lọ́wọ́ yín.
Mo tún wá kí ẹ̀yin náà pẹ́ kú náwó tọ́rẹ́ yìí náà contribute.
Ìnáwó kẹ̀ ìròjẹ́rí ìnáwó kọ́ nìyẹn. Àdúrà tá a gbà náà ní pé ọlọ́mọdé adáwọ̀ ẹkún fúnra wa.
Àmín, àmín, àmín.
Irú eléyìí ń sìn, ohun tó ṣe náwó sí, ohun tó ṣe tínú yàn ṣe lè dùn lé lórí, kò dìgbà tó bá ní kó
Abẹ́ẹ̀rí. Hospital kan la kówó lọ kó tó kú ẹ̀ bá dẹ̀ ti àdẹ̀mọ́
Àkó.
Ọlọ́run tí ó tó rí bẹ́ẹ̀.
ní o Owó ìdùnnú la fún wọn.
Ẹ wo iye tó tún ẹ̀sùn ẹ̀ pa àwọn fẹ́ ná, ẹ tún wo iye tó tún rí.
Abẹ́rẹ́ nǹkan.
Ẹ wò pé Ọlọ́run ọba ṣèkan má kùn ní. Oore ẹnìkan kan ò lérò, Ọlọ́run má ṣàṣe fún oníkálukú.
Àmín, àmín, àmín.
Rọ́bà sálámùnà fúsànà wàyí lámtà gẹfẹrẹ lánàá wàtàrí hamuna lánàá kùnà nọmínà kàṣírí náà.
Àmín. Àmín.
Rọ́bà náà tí náà fi dúníyà hasanata wàfílà ayọ̀rọ̀tì hasanata wàkínà àzábà náà. Ọlọ́run ayé wa da, ọ̀run wa da, Ọlọ́run ò ní fi kàn bá kọ́kọ́ jẹ́ fún gbogbo wa.
Àmín, ẹ ṣeun sà.
Then secondly, lórí ọ̀rọ̀ Madam Bọ́sẹ̀.
Àǹtí Bọ́sẹ̀.
Àǹtí kọ́, no, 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 àǹtí yẹn ẹ̀yin tẹ́ ń pè láǹtì ẹ̀ tíjọ́ mọ̀ pé ń táyé kọ̀yìn sí ni. Ṣe rí, mo pèdè kan fún yín pé ẹni tọ́lọ́hún bá ti fàyọ ọkàn sí lọ́kàn, ó dáa láti bá ṣe ju ẹni tọ́lọ́hún ò fàyọ ọkàn sí lọ́kàn lọ, torí pé kí ni, tọ́ba léèyàn wà selfish, tọ́ba léèyàn wà greedy, èdè kan náà ní méjèèjì. Ẹni bá ti wà selfish, ó máa wà greedy. Ẹni bá dẹ̀ ti wà greedy, ó máa wà selfish. So èdè kan náà ni. Ṣe rí, Ọlọ́run fi ẹ mọ̀ pé a sọ pé ọ̀rọ̀ Mohbad yìí, ó fẹ́ fojú àwọn aṣebi hàn ní. Ìyá Mohbad wà ní àwọn aṣebi náà, because tọ́rọ̀ Mohbad ò bá ṣẹlẹ̀, ta ló fẹ́ mọ? Akọ̀mọ́ agbọ́pọ̀ gbọ́mọlẹ̀ ò lọ náà ni, ó dẹ̀ tún ti padà dé náà ni. Nobody will know wọn, ẹ̀kúṣẹ́ tó máa mọ oríyàn tó jẹ́, because èmi ò gbàgbé ńgbà tọ́rọ̀ Mohbad bẹ̀rẹ̀, táwọn àwọn àǹtí ọ̀jálẹ̀ onílé fi tí wọ́n fi bo tí wọ́n Ìyábọ̀ Òjó àbí kí ló ń pè rẹ̀ tó pariwo ńjọ́ náà lọ́hùn. Èèyàn méjì náà ń pariwo lọ́jọ́ náà, Sam Larry àti Naira Marley.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ìyá Mohbad náà dẹ̀ máa sọ̀rọ̀, ẹ bá mi wá Sam Larry o, ẹ bá mi Naira Marley.
Owó tó kọ́kọ́ máa gbé wá fún, even kì í ṣe Tinubu tó fún lówó, senator kan gbé báàgì owó wá fún, envelope owó wá táwọn tó ń tó díkì àti Ìyábọ̀ Òjó mú wá, àwò yẹn live, ó gbowó náà ọgbẹ̀lẹ̀ lọ́wọ́. Ṣe rí irú wọn, kò sí tó lè ṣe. Tí Mohbad bá wà láyé gan, tó bá sọ fún ìyá Mohbad pé bó ṣe jólógùn ọmọ yẹn, òun lọ́ọ́ lè lò fi ṣẹ́ṣú, amú Mohbad lẹ̀. Oríṣiríṣi abiyamọ ló wà. Àwọn ìyá kan wà, àwọn ìyá pé kámúkọ́mọ tó jogún fẹ́ jọgbọ̀n ní ìyá Mohbad. Ẹ ló ṣe wà pẹ̀lú mi.
À ń gbádùn yín dáadáa sà.
Àwọn ìyá, because oríṣiríṣi abiyamọ tó dẹ̀ wà, àwọn abiyamọ kan wà kọ́ ní ẹ̀mí wọn lọ́mọ wọn máa fi gbáyé, wọ́n ready láti múlẹ̀. Irú ìyá Mohbad ò lè múrò ẹ̀ lẹ́láyé, torí pé kí ni? Ọmọ yẹn ló nífẹ̀ẹ́, òun ò nífẹ̀ẹ́ ọmọ yẹn. Ọlọ́run dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ Mohbad náà táṣìírí ìyá Mohbad ni, torí pé kí ni? Ọlọ́run lọ́jọ́ ìní má jẹ́ gbogbo abiyamọ tó bá jìyà ní kọ́lọ́njọ́ jọrọ̀. Ó dàbí màdámù kan ni tó ní Ọlọ́run ò mọ bó ṣe sọ̀rọ̀ àwọn ọkùnrin. Ọlọ́run ló tò, Ọlọ́run tó ti fà àwọn ọkùnrin ṣe lórí, ó ṣe wá gẹ́gẹ́ bí ẹni ń fara gba fara gbógun fún fámìlì ni. Ìtọ́lọ̀ máa kádàrà pé kọ́lọ̀ ń jẹ́ ó jẹ ọ̀rọ̀ àjẹ́. Ìyẹn ló máa ń dàbí pé step yẹn, ìrònú àìláròjinlẹ̀ ló máa ń mú àwọn ọkùnrin nínú ọgbà gbogbo aláta máa kú ṣe náà, ìyá wọn náà ló máa jẹ́. No, bó o fún wọn lẹ́tọ̀ọ́, Ọlọ́run àgbẹ̀tọ̀ tó bá tọ́ lọ́jọ́ gbẹ̀ndàlẹ̀ kìyàmọ́. Gbogbo ọkùnrin tó bá bí, tó bá fẹ́yàwó tí ò lójúṣe ẹ̀ ṣe, yàtọ̀ sẹ́ni tí ò lágbára o. Àwọn kan lágbára o. Tó Ọlọ́run dẹ̀ fi hàn pé bàbá Mohbad, torí pé kí ni bẹ̀rẹ̀ bẹ̀ kọ́ ọ̀rọ̀ yìí, bàbá Mohbad gba nǹkan kan ìpè ni, wọ́n gba nǹkan kan ìpè.
Gbogbo ayé ló ń rò páwọn ni.
Pé ká ṣẹ́ fún bàbá náà lọ́hùn, tá a rò pa ṣépè fún, àdúrà ló padà bọ́ sí fún lẹ́nìí. Àdúrà ni, torí ẹni tẹ́pẹ́ bá tọ́ sí tẹ́ bá ń fún ládùúrà, ìpìlẹ̀ iṣẹ́. Ẹni tádùúrà bá tọ́ sí tẹ́ ń fún lépè, àdúrà ni. Because gbogbo nǹkan láyé yìí, kò sí bó ṣe lè hùn kó lè rí. Èmi ò tí ì kúrú abiyamọ ya Mohbad máa ń gbọ́ ni, mo máa ń gbọ́ ni pé àwọn abiyamọ kan wà, kò sí nǹkan tó lè ṣe lórí ọmọ. Àwọn abiyamọ kan dẹ̀ wà, ọmọ ò bá máa kú lọ báyìí, kò kàn wọ́n, kó mú wá ni. So yẹrí ìyá Mohbad, àpọ́nlé ni pé ẹ wọ́n fògùn fà á, wọ́n fi kìíní fún fà á. Ohun tẹ́dà ò bá mọ̀ jẹ́, ayé òun fún yàn jẹ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fi kún ohun tó bá mọ̀ jẹ́ náà máa fi kún fún ẹ. Àwọn ohun mi ti study ìyá Mohbad gẹ́gẹ́ bí olójú kòkòrò. Gbogbo owó náà tó wá rí náà, mo sorry to say, kò sírú wọn náà, kò sí iye tó lè rí tó lè yọ lára wọn. Kó fi gbogbo ilé ayé ìṣòwò, èmi ò rápẹrẹ owó kankan tó lè yọ lára ìyá Mohbad, torí pé kí ni? Òun gangan fúnra ti gbẹ́ kùtù ara ẹ̀ lẹ̀ báyìí kó kó sí lókun, torí kò sí ni táwọn tó bá ti tọ́ pálábà àwọn mi tó ti ségi báyìí, wọ́n jọ máa ṣẹ̀wọ̀n ní, torí àwọn mi ò ní dáṣẹ́ wọn, wọ́n ò ní dáṣẹ́ wọn. Ẹ lè wo bí tí ọ̀rọ̀ Ọlọ́run lè dé, nǹkan ṣe ń kọ̀kọ̀ tó yẹ pé gbogbo testimony tí bàbá Mohbad ń sọ, kò make mention ọ̀rọ̀ yẹn fúnra ara ẹ̀ ló padà wá make kẹ́ lè mọ̀ pé Ọlọ́run tóbi lọ́ba. Torí wájú bàbá Mohbad ló pèdè yẹn pé ńjọ́ náà báwọn ní nǹkan báyìí ṣe ọmọ yìí, wọn ní kọ́ lọ máa ṣòfò ẹ̀wà, aṣọ fèkì ló múlẹ̀, ayé tó máa wọ̀ ọmọ bàbá Mohbad lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n á jẹ́ pé fúnra ẹ̀ ló fẹnu sọ.
Wọ́n wo ibi tọ́rọ̀ Ọlọ́run lè dé. Ìyẹn lèmi ṣe sọ lánàá pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ti fòótọ́ hàn fún wa, torí pé kí ni? Gbogbo àwọn statement yẹn náà, ó kàn lè máa hàn sí wa ni, ó kò yìí máa dájà lẹ̀ láàárín òun àtàwọn ọmọ mi gọ́gọ́ fúnra ẹ̀ pé ọ̀tọ̀ níṣẹ́ tá à ń rán ẹ, ọ̀tọ̀ níṣẹ́ tó ń jẹ́. Ó wá dàbí ọmọ tó kọ́ òwe tí ó mọ̀ òwe, torí gbogbo tó ń kà bí ìgbà tó ń kọ́lẹ̀ fún wọn pé kọ́lẹ̀ gbà, mo ti kọ́ ẹ tó lọ gbélé yìí lọ, gbọ́dọ̀ wọn ṣe rí nìyẹn. So therefore, ṣe rí ọ̀rọ̀ ya Mohbad tó mí, ẹ jẹ́ àmà wá fẹ́ way forward mi ò sínú, because àsìkò tó yí bí wọ́n máa sọ̀kò bí ẹni tó ń sọ̀kò fàṣẹta ní lọ́rọ̀ ya Mohbad, wọ́n yìí máa sọ̀kò because ohun tó tọ́ sí lọ́ máa fún ẹni tí kúlù àlá tọ́ sí tẹ̀ ń fún ní làkàdíjà kún, àbẹ́ni tàbájáde tọ́ sí tẹ̀ ń fún ní kùrìsíù. Èyí tó bá jẹ́ tiẹ̀ lọ́lọ́run máa fi. Ọlọ́run ìjọba alábòsí o, ọba tó lúgọ tó ń wẹ̀dá ni o, bọ̀ tó máa káyàn lára gẹ́gẹ́ bí pọ́nmọ yẹn ara níkù ni ládùú. Prime Boy sọ mi gbàgbé láti sọ lẹ́ẹ̀kan pé nínú láì tó nínú kí n tó ṣe pé pẹ̀lú ó ní náà sọ pé mo bá dùn lówó, ó ní gbogbo àtọ́ bá sọ bẹ́ẹ̀ kò ní rí bá ti ṣe.
Ó ní àwọn táwọn súnmọ́ àwọn ń gbádùn. Ó ní kò sẹ́ni tí ò ń tọ́jú nínú àwọn. Ipò nǹkan òun wọ̀n nínú kíní lòún wà. Débi pé ilé tí Mohbad gbé yẹn gangan ó rà ní. Tó wá ń parọ́ ọ̀rẹ́ǹtì ilé. Bella Shmurda ló ń tọ́jú, ló ń fóun lówó, ló ń tọ́jú àwọn. Ẹ máa wúwo ọ̀ràn, ọ̀tọ̀ lọ̀rẹ́, ọ̀tọ̀ lèèyàn, ọ̀tọ̀ lèèyàn èèyàn.
Ẹ ṣeun.
Ọ̀rẹ́ máa wá, máa gba nǹkan tó máa jẹ lọ́wọ́, máa lọ ni. Èèyàn ẹ gángan ni ò ní fẹ́lẹ̀ níjọ́ ìṣòro. Tó Ọlọ́run kan, Ọlọ́run fi Mohbad, ó fẹ́ fi ìmọ́lẹ̀ sáwọn nǹkan kan gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Ìmọ́lẹ̀ ní lóòótọ́. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Tàdé máa ń gbórin yẹn bọ̀tí ńgbà tó kú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ló sọ pé ẹ bá ti ń ṣe, ẹ bá pa òun, ẹ lè pa fámìlì òun. Kì í ṣe alọ́ba fámìlì nìkan ló ń sọ, gbogbo àgbáyé ló ń sọ.
Ẹ ṣeun.
Ó hàn báyìí.
Ẹ ṣeun sir, ẹ ṣe gan ni.
Ní ọmọ rédíò yín náà kí ló rédíò ọ̀rọ̀ Mohbad ní.
Yes, sir. Yes, sir.
Ẹ lè wo ibi tí ta frame dé fẹ́yìn náà.
Ẹ ṣeun sir. Ọ̀rọ̀ ló ń gbé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun sir.
So bó ṣe jẹ́ ní ọ̀rọ̀ ya Mohbad, òun náà bí ìgbà tó ti ń súnmọ́ sàárè ni, ẹ ṣáà máa wòran.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣe gan ni sir.
Ọ̀rọ̀ ìgbà lọ́n fògùn fáyẹn, èmi ò tó mí understatement ni. Ojú kòkòrò wà lójú ẹ̀, ojú kòkòrò ẹ̀ lọ́ọ́ fi nǹkan kún fún.
Yes sir, ẹ ṣeun sir. Yes sir. Ẹ ṣe gan ni.
Ok, ẹ máa bí ti lọ ayé bọ̀bọ̀.
Mo kì í sá, ẹ ṣeun sá.
Ẹ kú ètò, máa ń gbádùn yín gan, máa ń gbádùn yín gidi gan, máa ń gbádùn yín gidi gan.
Ẹ ṣeun sir.
Ọlọ́run àtúbọ̀ máa fi mọ̀ kún mọ́ yín.
Àmín o, ẹ ṣeun sir. Yes sir.
Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ kárí ayé.
Ọ̀rọ̀ tí a gbé wá òun náà nìyẹn o. Wọ́n ní pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tó bá kọ ojú sí ẹnìkan, ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yẹn á wá mọ̀ọ́mọ̀ àwa kọ́ ìṣẹ́lómi.
Akọ ìṣẹ́lómi.
Níwà ojú ló kọ sẹ́nìkan.
Bẹ́ẹ̀ni, akọ báàkì sẹ́lómi.
Àfi bígbà tí òjò rọ̀ nìkan tí ò débi kan. Ọ̀rọ̀ yà Mohbad yẹn, àsọ̀sọ tán ni.
Kì í ṣe ìṣẹ́rọ̀ tó yẹ kí ẹ máa gbé yẹ̀wò, torí bá bá ṣe ń sọ, inú a máa bí àwọn abiyamọ gidi, a máa tàwọn abiyamọ gidi lára ẹ pé ah, àwọn kan ń gbọ́dọ̀ kọ́lọ̀ ń tarí ọmọ ológo sáwọn. Wọ́n wá jíṣẹ́ fún ẹnìkan pé ó máa bí ọmọ ológo.
Ó dẹ̀ bí.
Ó dẹ̀ bí.
Kò ń ṣe pé kò bí o, ó dẹ̀ bí.
Ó tún wá fi ọmọ ológo yẹn lẹ́gbàá tó yọ ọmọ kéré lọ́mọ ní 7 years. Ó fọmọ yẹn lẹ̀, gbogbo tọmọ pásítọ̀ àti bàbá ẹ̀ ó mọ ilé ọkùnrin mi lọ tó ti ń jẹ́ gbádùn tiẹ̀. Ọmọ yìí náà ló tún wá dàgbà tó ló tún wá mú yẹ sọ́dọ̀ padà. Ṣé kò wá yẹ kẹ́ wá wùwà ìyá sí ọmọ yẹn? Ẹ̀yin gẹ́gẹ́ lẹ wá gbẹ́ sàárè fún ọmọ yẹn. Ah.
Wẹ́.
Ta là wá láti bí Ọlọ́run wò.
A jẹ́ pé ká ṣí bẹ́ẹ̀, ẹ jẹ́ máa lọ. Ẹ̀yin èèyàn, a dúpẹ́ lọ yín o.
Adúpẹ́ o, adúpẹ́.
A dúpẹ́.
Àmọ́ lóore.
Àwa gẹ́gẹ́ mọ̀ pé ẹbí aláyọ̀ lẹ́bí wa.
Bẹ́ẹ̀ni, àmọ́ lóore.
Ẹbí aláyọ̀ lẹ́bí wa. Àwọn èèyàn dáadáa, àwọn ìyá dáadáa, bàbá dáadáa, ẹ̀gbọ́n dáadáa, everybody dáadáa.
Àmọ́ lóore.
Àwọn la kó sínú ẹbí yẹn. A rí lè dúpẹ́ lọ yín o. Ọlọ́run á jẹ́ kí ẹ túbọ̀ pẹ́ fún wa.
Àmín, àmín.
Adé sọ fún yín pé agbẹnusọ yín làwa jẹ́ ń bí, ẹ̀yin gangan lẹ́ni rédíò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́ni rédíò, àwa kàn ń gbẹnu yín sọ̀rọ̀ ni. Tó ayé ìyá dágbére.
Ẹ ṣeun pátápátá lẹ́ẹ̀kan sí ẹ, Aláàjì ti dúpẹ́ pátápátá. Àmọ́ dágbére báyìí, àwa ní dágbére lékú lọ́wọ́ o.
Àmín.
Àní dágbére lé àrùn lọ́wọ́.
Àmín.
Ó wá jáde kò wọlé, kò ní jẹ́ ti gbogbo wa pátápátá. Kó tó dìgbà tátújọ́ máa pàdé, orúkọ èmi náà ni wọn ò ní fẹ́ lómi ìsinmi. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbé mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Mighty. Kó tó dìgbà tátújọ́ máa pàdé, ire tí yín, ire tiwa o, ire kàbìtì, ire o, ó dàbọ̀.
Ayé ayé ìkànnì Ẹ ṣe gẹ̀rẹ́, adúpẹ́ lọ yín. Ẹ̀yin èèyàn, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, tẹ́ bá rò pátápátá, ẹ tètè drop voice note. Ìpàdé di people's opinion. Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.